Bá nífẹ̀ẹ́ sí o.
Látẹnu mi Direct látẹ̀lé lọ, tó bá nífẹ̀ẹ́ ajá, máa jẹ.
Ìwọ tó bá fẹ́ jajá, Máa jẹ.
Máa jẹ. Kò ń ṣàrámù o. Ẹ bá nífẹ̀ẹ́ sí ni o. Tó bá kórìíra ajá, jíjẹ ní ajá jíjẹ ni.
Ìwọ tó bá fẹ́ jẹ.
Tó bá nífẹ̀ẹ́ sí, máa jẹ.
Tó bá ti wù ọ́.
Torí kẹ́ ẹ tó fọ́nì ṣẹ́rí ẹ̀kún ẹ̀kún mò ń gbá research tèmi náà lọ́wọ́ tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Torí ijó táwọn fà sọ rú mi lójú pé ajá à òwe tó máa ń gbọ́ ni pé àìpín tún ajá ó pọ̀ lè mọ́
Lè mọ́mù.
Bọ́ lọ́wọ́ yìí lè wọ́n nǹkan lè pa fún ara ẹ̀.
Ló bá tán.
Kò ní nǹkan ṣe pín kan. Látẹnu mi direct, látẹ̀lé lọ, tó bá nífẹ̀ẹ́ ajá, máa jẹ.
Ìwọ tó bá fẹ́ jajá, Máa jẹ.
Máa jẹ.
Ọ̀nà ni tahlilu akili kalb. Àṣẹ rí eléyìí, comparator kan lọ́sọ̀ yìí, ó ní ajá dáa àmàjàjá láfífi sínú àwọn ìta àti mọ̀tẹ́lẹ̀ bí ọ̀dà tí wọ́n tún wá dé tó ní ajá dáa, alẹ́sìn ajá, alẹ́jàjá, alẹ́sòwò ajá, alẹ́jàjá, alẹ́sàjá. Wọ́n fẹ́ jàjá, àwọn yẹn sì ń wọ̀ràn, àwọn yẹn sì ń tẹ̀lé ọ. Ọ̀fẹ́ jàjá ìwà tí èso ló sà. Ìlú kan bẹ tí wọ́n máa ń bẹ ajá sí méjì báyìí, táwọn bá ti bẹ sí méjì tán, wọ́n fọ pọ́ọ̀tù ni wọ́n bá kun ní wọ́n bá máa jàjá lọ́ntì wọn. Èyí ní ìlú wọn, àwọn tẹ́ḿpọ̀ lè sánú wọn. Kọ̀mpárítọ̀ ó sì mójútó jọ́nù àti ìlú rẹ̀ jẹ́jẹ́. Wọ́n ṣe fatiwa láì kéwú, ó lè dá kuran kà, kuran báyìí lè kà àti lọ́ba ka Yorùbá rẹ̀. Tẹ́wọ́n gbé sọ́ọ̀tù lùmọ̀ fáàlì fún kọ́ ká àkótó bẹ́ẹ̀ wà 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 ní wọ́n sọ. Wọ́n ṣe fatiwa nípa alẹ́ jaja ikú ìwọ ọ̀lẹ́gàláìsẹ̀ pé èmi ò mọ̀ ní kẹ́ máa jaja. Who are you? Tani wọ́ rẹ́dẹ̀rẹ́dẹ́ máa ọmọ rẹ̀ Ìsìlámù lálẹ́ Yorùbá. Níjòkó àwọn àfa àgbààgbà, wọn àfa àgbààgbà wa náà, àwọn níbi dáhùn wọn, àwọn ní mọ̀lúdì yìí náà ni tọ̀. Àwọn gan fò, àwọn gan fajá sóògùn, ẹjọ́ ìdájọ́ gan fajá sóògùn ta akọ ajá làwọn wákàtí kọ́ lọ́sọ̀ níbẹ̀. Ẹ wàá mọ ìrújú tí arákùnrin gbélẹ̀. Ó ní torí pé Ọlọ́run sọ sínú Kùránì pé èèwọ̀ ní ká jájá, ló fi wá ní ká máa jájá. Àwọn àlùfáà ní ká máa pé nǹkan ò sínú Kùránì. Nígbà tó kò sínú Kùránì, èmi ò ní ṣe, àbí wọ́n ní ká má ṣe. Nígbà tí wọ́n ti ní ká má ṣe ní Kùránì yẹn, èmi ò máa ṣe. Wọ́n ní ìrújú ní ṣubaha muntashara nínú àwọn ìrújú tó fọ́n kálé léde wa ni. Afá gègé náà máa ń sọ̀rọ̀ àní Kùránì làwa gbàgbọ́. Wọ́n pa àwọn kan ní alukur'aniyun. Àwọn dáńpẹ́ ní alukur'aniyun yìí, hum alladhina amanu bil Qur'ani faqat duna al-hadith. Àwọn gbà pé Islam tàwọn táwọn ń ṣe yìí, Kùránì nìkan sọ ní tó bá ti wà ń bẹ̀ nìkan làwọn gbàgbọ́, táwọn bá rí ń bẹ̀ àwọn ò ní gbàgbọ́. Mo lè ṣe dìbẹ́tì pẹ̀lú ọ̀kan nínú àwọn tí wọ́n nígbàgbọ́ yìí láìpẹ́ yìí, London nígbé ọwá wálé. Wàláhì, ó ní ìrun wákàtí 3 làwọn máa kí n ta, àwọn kì í ṣe wákàtí 5. Àwọn kí àsùbá, àwọn sì kí sọ̀látùl wusta, asiri àbí, àwọn sì kí ìṣá méjì méjì sì ni, torí àwọn àrùn tó wà ní Kùránì nìyẹn. Tọ́ ṣé báwọn kan náà ni wọ́n kọ tírà táwọn eléyìí kà, ibà àwọn kan ni wọ́n kọ, ṣé báwọn ìbò yìí náà ni láàfin sọ fún àbá gègé pé padà lẹ́yìn àwọn al-mustashriqun orientalist, padà sínú ìpìlẹ̀ tírà wa. Ní ọba ti yí ọ gbìyànjú kọ́lá bẹ́ẹ̀ fóònù náà ló ti kà kankan Darul Iftar, ibùdókọ̀ àwọn onímọ̀, àwọn àgbààgbà fáà ní Maka àti Madina nìyẹn. Ìbéèrè tó bá ti jù síbẹ̀ ọgbà mẹ́ àwọn ti kọ́ kalẹ̀ kí wọ́n kà wọ́n kọ́pì ẹ̀. Tọ́lẹ́sìn wa yìí kì í sẹ̀sẹ̀ tẹ́yìn máa ronú pé mí náà tún ṣe báyìí, mo tún yí padà sí báyìí. A máa gbà wá mẹ́sẹ̀ ń gbà bọ̀ látọ̀dọ̀ ànábì àtàwọn sàhábà ni òfin ní dàrú.
Maliki ó ní malabekun dínà fi zamani rasul, ó ní tí ó bá jẹ́sìn lásìkò ànábì, lan yakuna dínà abada, kò lè jẹ́sìn tí táyọ̀ fi parẹ́. Ajá jíjẹ, ṣé àfa kọ̀párétọ̀ yìí, ṣé ajá tí lórí àmà jẹ yìí, ṣé bẹ́ẹ̀ náà ni? Alákọ̀ọ́kọ́ ni pé haramu akluhu, èèwọ̀ ni kéèyàn máa jẹ ajá nínú Islam. Lè hadith Rasulillahi sallallahu alaihi wasallam, torí pé anabi wa Muhammad sallallahu alaihi wasallam ó ti sọ pé kullu dhi nabin. Imam Muslim ló gbé hadith yẹn jáde, wọ́n ní Abu Hurairah ló gbà wá. Wọ́n lé anabi ní kullu dhi nabin mina sibaa fa akluhu haram. Gbogbo ẹranko tó bá ní ọ̀gàn tó lè fi fa nǹkan ya, as-sibaa, tó lè fi jẹ nǹkan, ẹranko ẹgbẹ́ ó ní ọ̀gàn báyìí, fàákìlúhu haram, jíjẹ rẹ̀ èèwọ̀ ni, gẹ́gẹ́ bí ìkòkò, kìnìún, àtàjà. Al-a'immatul arba'a, gbogbo àwọn àlùfáà wa tí wọ́n jẹ́ àwọn àlùfáà wa tí wọ́n jẹ́ ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin, gbogbo wọn pátá ni wọ́n sọ pé ajá jíjẹ haram, kódà èèwọ̀ ni ká máa jàjà. Ẹ̀rọ sí ẹ̀bá wọn ní bí ajá bá kí ẹnu bọ ẹ abọ́, wọn ní kọ́ fọ́ lẹ́ẹ̀mejì ló jàmọ́ lẹ́ẹ̀mejì, wọ́n fi jaja gangan fún ẹ. Ọlọ́mọ sanu wa, olówó jaja. Àwọn ọmọ rẹ̀ wọ́n ní ẹ máa jaja tó o bá ti kórìíra rẹ̀, mo ní ẹ má tó kù yẹ sí mọ́, ẹ sáà nìkan máa jaja. Wọ́n wá nítorí pé ajá jíjẹ kò sí nínú ẹ, kéèyàn má jaja pé ajá ìwọ̀ ni kò sí nínú Quran. Ẹlẹ́dẹ̀ lóní ọlọ́ni ká má jẹ, àtòkù ń bété àtẹ̀jẹ̀, ọlọ́run dákọ̀ ajá. Àwọn afọ àwọn afàdí sì hàn lọ́wọ́ ní ẹ wọ́n ní ọwọ́ náà àdìsí ká má jaja, àmọ́ wọn ò sínú Quran o. Ẹ ẹlẹ́mọ̀ jaja má sìn o, ẹlẹ́mọ̀ jaja má sìn o. Ẹ̀hẹ̀ wọn kò kò. Ọ kàtírà kò tó máa ṣe fatiwa. Ó tún ní kò sínú Quran, ibi tẹ́mi wà ń lọ nìyẹn. Ǹjẹ́ gbogbo ń tọ́ba wà ní àdìsí pé èèwọ̀ ni táà nínú Quran, kí ni ó máa jẹ́ èèwọ̀ ní fẹ́ẹ́ tó bá gbèsè yé? Ọlọ́wọ́n bá ní qatilul ladhina la yu'minuna billah. Ọlọ́run nílẹ̀ ànábì báwọn wọ̀jà qatilu kan tó nù ẹ̀yìn àwọn tí wọ́n nígbàgbọ́ sí Ọlọ́run, àwọn kèfèrí, wal yawmil akhir, torí ojú ogun kan ló ṣẹlẹ̀ Ọlọ́run fi sọ ayà ẹ̀ tí wọ́n bá ti ní qatilu kásó mọ́tà àkọ́kọ́, àwọn kèfèrí tí wọ́n bá ní ìjà lọ́lọ́run rí fáà sí. Umirtu an uqatila an-nasa, yaani an-nas al-kuffar al-muharibin. Àwọn kèfèrí tí wọ́n ń bá wa jà ni wọ́n rí fáà sí kábàjà. Ọlọ́run ní qatilu alladhina la yu'minun, gbogbo àwọn tí ò nígbàgbọ́ bá wọn jà lójú ogun yẹn o, wọ́n náà má dúró tẹ́tẹ́rẹ́ o. La yu'minuna billahi wal yawmil akhir, wọn nígbàgbọ́ sí Ọlọ́run ọba àtijọ́ kìyàmà. Wala yuharrimuna ma harrama Allahu wa rasuluhu. Ibi ọ̀rọ̀ wà ní jama, àwọn kèfèrí yẹn wọn ò ṣe léèwọ̀ ìtọ́lọ̀ ń ṣe léèwọ̀, ma harrama Allahu, wọn ò ṣe léèwọ̀ bá wọn jà nítorí ẹ̀, torí wọn nígbàgbọ́. Wa rasuluhu, ìdá nàbí ṣe léèwọ̀, wọn ò ṣe léèwọ̀. Ẹ̀yọ́ máa yá mi, kí là ń gbọ́ yé nínú àyà yẹn? Níta gbọ́ yé ni pé tá nàbí bá ṣe léèwọ̀ àti tọ́lọ̀ ń ṣe léèwọ̀ bákan náà ní méjèèjì. Anabi ni ma asfala min al-ka'bayni min al-izari fa fi an-nar. Anabi lọ́kùnrin tí ọba wọṣọ àbí ṣòkòtò tó bá kọjá kókó ẹsẹ̀ yọ wọ ní kótó wà ní Jánnà pẹ̀lú rọrùn, pẹ̀lú rọrùn. Anabi ń parọ́? Wa ma yantiqu anil hawa. Wáyé sunna bí ọba jẹ́ wáyé ni, bọ́ ọba sọ lórí ọ̀run ọkàn máa kírun lọ ni. Ọ̀sán nínú Kùránì ipò yìí sójà tọ́ba ní Kùránì yìí ní ọ, ọkàn máa ya sọ lórí ọ̀run ni ìgbà tó bá wù ọ́. Tẹ́nìkan bá wá sọ fún ọ pé kí ló dé tí tẹ́nìkan bá wá sọ fún ọ pé kí ló dé tí ọjà àrùn ọwá ní oṣù ni. Àwọn sọ fún ọ pé Ọlọ́run sọ fún ọ pé tó bá sókò fìrún lẹ̀ sọ wà ní Kùránì pé tó bá sọ ìrún já, kí ló gbàgbọ́ tó fi kúrò lórí irun? Hadisi ni. Kéèyàn ní ìdánwò wà ní Kùránì nìkan lọ́wọ́ tẹ̀lé, yóò lè wọ̀ ọ́nà lọ́rùn.
Wa anzalna ilayka dhikra, Ọlọ́run la sọ Kùránì kalẹ̀ litubayyina linnasi ma nuzila ilayhim. Kí ni ànábì olè máa ṣàlàyé ń tà sọ kalẹ̀. Ọlọ́run wa aqimu sọ́lá, ẹ̀kírun yẹra kàtà kí kò sínú Kùránì. Ànábì ló ń sallu kama ra'aytumuni usalli, ṣe ẹ̀rí bí mo ṣe kí bọ́ọ̀lù ọ̀sẹ̀ ní kẹ́mà kí náà ìbámu sínú Kùránì.
Lórí wá ń ṣe nǹkan oṣù kó má gbààwẹ̀.
Wọ́n ní gómìnrin tí máa ń ṣe nǹkan oṣù, wọ́n ní kó fi kí nílẹ̀ jama, wọ́n ní kó fà wẹ́lẹ̀ kọ́ wá ní inú súrà wo láti rí sọ́mọ wá kírun pẹ̀lú nǹkan oṣù ọmọ gbà rẹ̀. Ìbínú àdìsí láti rí pé bóbìnrin bá ń ṣe nǹkan oṣù kó fà wẹ́lẹ̀ kó fèrún lẹ̀, yóò san àwẹ̀ padà, kò ní san ìrun padà. Ìsìláàmù wa ó pín sí méjì, ìdajì rẹ̀ Quran, ìdajì rẹ̀ sunna. Wọ́n jọ pín ní ìdajì ìdajì ni.
Má gbààwẹ̀ káyọ̀ jákà.
Tọ́ ọlọ́wọ́n bá ní ká gbààwẹ̀, ọlọ́wọ́n ní agbààwẹ̀ jáka ńkọ́ jama, ànábì ní ẹ̀yọ jáka. Ọlọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala ọ̀pọ̀ àwọn aláṣẹ ibi ká tẹ̀lé ànábì, ká tẹ̀lé ànábì nǹkan lásán ó ti tó fún alẹ́ rí pé a máa tẹ̀lé súnà ànábì àbá àmàlẹ́ nínú al-Qur'an. Ọlọ́run àsáríkọ wọ sáríkọ, ọlọ́run bá ní ó lè lọ́kùnrin àti lóbìnrin faqta'u aydiyahuma, ẹgbẹ́ ọwọ́ wọn bọ́lẹ̀, ẹni tó bá ti wọ́n ti ń pè lólè. Ọlọ́run bá kan mùtùlákọ̀, Ọlọ́run kan sọ pé ẹni olè tẹ̀yìn bá ti jà ẹgbẹ́ ọwọ́ rẹ̀ bọ́lẹ̀. Ẹni tó gbé báírò àtẹni tó gbé búrẹ́dì àbẹni tó gbé pọnmọ́, tàbá fẹ́ lọ ayà yẹn kí láti fún àgẹ́ owó ẹ̀ ní ẹni tó gbé gúgúrú àtẹ̀pà. Àmọ́ nínú súnà ló ní lákọ̀tà ẹ lè gé ọwọ́ o, ẹgbẹ́ ọwọ́ tó lọ́n sọ yẹ ẹ lè gé o, illa fi rubu'i dinari fasa'ida, àfi tó bá gbé nǹkan tó ṣe déédéé ìdá kan nínú mẹ́rin owó dínárì lọ sókè. Ṣé ìbá jẹ́ pé súnà tó wá ṣàlàyé jama, ṣé àníṣáyà yẹn gbọ́yé? Ọlọ́run bá ní wahjuruhunna fil madaji' wadribuhunna, táwọn ìyàwó yóò bá gbọ́dọ̀ sí lẹ́nu fáyìn tó fún ẹ̀sìn wá sí fún wọn, tí wọ́n bá gbọ́ ẹ̀yàn wọn lódì, tí wọ́n bá tún gbọ́ ẹ̀yẹ fadribuhunna ẹ̀nà wọn. Gbogbo àwọn ìyàwó yìí wọn ní ká máa nà fadribuhunna, kò sẹ́ni tó kọ́ àyà yẹn rẹ. Ọlọ́run ní ká nà yín nínà yẹn sẹ̀ ní yóò jẹ́ kí ẹ máa gbọ́rọ̀ tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ pé àbúṣe wa ń nà mí, Àbú wa ń nà mí, Ọlọ́run ló ní ká bọ́ nà ọ́ bí sẹ́ ń nà ní yóò ti máa gbalada tó wá dé bọ́ ọba sẹ̀ lóòótọ́.
Kẹsẹ̀ bí wọn lójú.
Súnà lọ́wọ́ ṣàlàyé bó láṣẹ nà wọn.
Kẹsẹ̀ bí wọn lójú.
Ẹ̀rì anabi ni wadribuhunna, anabi ni ẹ máa nà àwọn obìnrin yìí tí wọ́n bá sẹ̀yìn dọ́rìbàn nínà kan gayra mubarrihi, tí ò ní lápá, tí ò ní ta, tí ò ní ro, tí ò ní kán, tí ò ní sẹ̀jẹ̀, tí ò ní rọ́,
tí ò ní pọ́n,
tí ò ní pọ́n, tí ò ní wú, tí ò ní lé. Ó dà fún yàrá ìjáfẹ́ ní gayra mubarrihi nìyẹn. Ìgbà máa mú kìíní tí mo lọ kìíní tí wọ́n fi sẹ́gi wọ́n mú Kàfáyà wọ́n sì bá mọ́ mọ́ náà bí na anabi ní tọ́lọ́run rí fáà sínú àyà yìí. Bí ọba sọlá súnà àwọn àyà yìí ọba jẹ ẹ̀rẹ̀ láwọn búrẹ́dà tó ní wọ́n lè yìí, ẹlẹ́gbẹ́ ti jẹ̀sẹ́ rí, ẹlẹ́gbẹ́ ti jẹ̀sẹ́ rí kọ́lọ̀ máa sọ wọn. Ẹ bá rẹ́ni tí yóò lo súnà, ẹ̀ anabi ṣàlàyé bí Ọlọ́run ṣe rìfá, Ọlọ́run ṣe mẹ́tọ̀dì tọ́lọ́ ní kẹfì náà wọn. Anabi ṣàlàyé ẹni tí ò wá tẹ̀lé súnà yẹn tó ń wá na obìnrin pẹ̀lú igi, àbí ń na pẹ̀lú rọ́bà, àbí ń na pẹ̀lú blálà, àbí kí ń gba lẹ́sẹ̀, ó ń tó wọ́n yẹ sọmọlẹ́yìn anabi dáadáa. Tó máa ń pèrè lálùsúnà, alùsúnà ló ti pè é. Ló ṣe jẹ́ pé gbogbo òtúmọ̀ tó wà nù Kùránì pátá súnà ló jẹ́ àmọ́ kí lóun ṣe kíni kí lọ́lọ́run gbà lérò pẹ̀lú ẹ̀. Tó ọ̀rọ̀ nípa ajá jíjẹ òun náà ni ìrújú èyí tá a fi gbẹ̀yìn rẹ̀. Àwọn àlùfáà wa wọ́n ní ajá jíjẹ haram ni o, ànábì ló sì ṣe ní haram. Nítorí bá ṣe ní haram ká má máa sọ pé kò sínú Kùránì. Tó bá ti sọ pé kò sínú Kùránì, torí àfa kan balẹ̀ tọ̀ yẹn ó ní kò sínú Kùránì, á wà sọ fún ọ pé ṣé ká sọ lérí ìrun haram ni àbí kìí ṣe haram? Ká má máa sọ lérí ìrun òye ká sì máa kírun lọ. Yóò ní haram ni o. Á wà ní nínú súrà wo ni Ọlọ́run ti ṣe ní haram? Yóò ní kò sínú súrà kankan, hadisi ló ṣe ní haram. Á wà ní hadisi náà ló ṣe ajá jíjẹ ní haram ní kí wọ́n bá yé tó bá fẹ́ mọ̀nà. Àmọ́ àfa àgbègbè ọba dá sí ajá jíjẹ owó Ẹ má jà lọ mọ́ra wọn o, ọ̀rẹ́ làwọn méjèèjì, àmọ́ kò bá dá síbi ajá jíjẹ́ o. Wọ́n jọ máa sọ pé ànábì Ìsá òní ṣe kíni, kò ní padà wá, ibi àti pàdé nù. Ìrújú kan nìyẹn náà, kéèyàn máa gbọ́ ànábì Ìsá òní padà wá. Bal rafa'ahu Allahu ilayhi, àyà tó fẹsẹ̀ múlẹ̀ náà ni pé Ọlọ́run ọba aláàgbé ànábì Ìsá lọ sókè. Wa ma qataluhu yaqina, Ọlọ́run ni wọ́n pa ó, wọ́n gbé lọ sókè ní gbogbo alágbà pé àyà gbé lọ sókè, àṣírí àyà tó gbé lọ sókè, àyà wo ló sọ̀ kalẹ̀? Àyà wo ló sọ̀ kalẹ̀? Nígbà tí ó sì sọ̀ kalẹ̀, ṣé bìfọ́ ànábì ló sọ̀ kalẹ̀ ni o? Tọ́ba jẹ́ pé bìfọ́ ànábì ni yọ wà ní Kùránì. Tọ́ba jẹ́ pé lásìkò ànábì ni, ànábì sàlá òun ni ó gbà lálejò, kọ́dà yọ lọ lè kí i. Tọ́ba jẹ́ pé láyé àwọn sàhábà ni, àwọn Abubakar ọmọ sí, Umaru ọmọ sí, láyé àwọn tábìlì ni asàbàsọ̀rẹ́ ọmọ, láyé àwọn Máàlìkì ni sáfì wọ́n sọ bí ó dé sí. Nígbà wo ni Ìsá dé? Táǹbà yín sòdodo ọ̀rọ̀ tẹ́ kàn sí blabla. Ẹ̀ la yu'minanna bihi ní ẹnu wà nínú àyà bẹ́ẹ̀ pé wọ́n padà gbàgbọ́ qabla mawtihi. Àwọn ahlul kitab, èmi kàn máa sọ fún wọn pé ẹ má bá wọn rojọ́, Ahmadiyya ni o, comparator ni o, àfa Agége ni o, ẹ má bá wọn rojọ́, ìmọ̀ ní òtó. Ó yẹ kí wọ́n kọ́ńtàtì àwọn afa Maka àti Madina pé dákun sẹ́yìn sáńbọ̀ àbí kò ní sekínì kò ní bọ̀. Wọn ò recognize pàápàá ni wọn, wọn recognize wọn pàápàá ni wọn. Nígbà tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe tiwọn lọ́tọ̀ ni, àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá sì ní gbogbo wọn pátá wọ́n máa ń ṣe kí ni jama, wọ́n máa ń gbà wá láti Maka fún wa ní pé tó táwọn afá Maka tún kọ́ dé, wọ́n tún lé ìlànà bí wọn sábà sọ ọ́. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, èyí tí kò ní já kẹsìn wọn dàrú mọ́ wa lọ́wọ́, òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó bá ṣe léèwọ̀ ní Kùránì, èèwọ̀ ni wọ́n máa jẹ́. Èyí tàbí bá ṣe léèwọ̀, èèwọ̀ ni. Kóbìnrin ọmọ gbé yìí, èèwọ̀ ni. Kó má béèrè pé nínú àyàwó lọ́wọ́. Kóbìnrin ọmọ fárun ojú, èèwọ̀ ni. Kóbìnrin ọmọ lọ attachment, èèwọ̀ ni. Kóbìnrin àtọkùnrin ọmọ kọlà yàtọ̀ sílẹ̀ abẹ́, èèwọ̀ ni. Gbogbo ń ta wíyì nínú àdìsí lọ́wọ́. Ọ̀kan náà àwọn obìnrin wọ́n bọ̀ kan náà sàábà jiyàn nígbà tó ní ká máa fárun ojú àbí ká máa gé, ká máa yọ ìdí pé ọ̀dà. Arábìnrin lóun ò rí nínú Al-Qur'an náà tó kéde lẹ́yìn tó wọn sì rí ìwọ sàábà yìí wọ́n sì lọ́nà yẹn fún mi. Sàábà yìí ń sọ fún arábìnrin pé ó wà ní Qur'an lọ́lẹ́ wò ó wà mẹ́ mi wọn náà má fárun ojú ká má gbèjì. Tọ́wọ́n bá ní òun ká alátòkèdélẹ̀ wọn ò rí ọ, ó ní òrí ń bẹ̀ wípé wa ma atakumur rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu. Ọlọ́run bá ní gbogbo táwọn ẹgbẹ́ ní ẹ máa ṣe, ẹ má wẹ̀yìn, ẹ máa ṣe lọ. Wa ma nahakum, tó bá sì ní ẹ má ṣe, fantahu, ẹ kó mbẹ́. Ó ní ká má fara ojú, ká má gbèjì, ó tún béèrè pé ọ̀rá yà. Ó sì jẹ́ pé inú àwọn èrò ojú tó wà láyé sì ni pé àwọn Kùránì yìí ni wọ́n dìde. Ìròrí wọn ń fẹ́ sábà gègé ń fẹ́ sí kọbarétọ̀ àtàwọn tó jọ àwọn alágbára omi tí wọn, àwọn ọmọ kí wọ́n rárá àwọn ọ̀sẹ̀ dákà kò lè tú fátíà náà.
Ọlọ́run mi là òjíṣẹ́ Ọlọ́run.
Ọlọ́run mẹ́ta ni òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́kan nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run wáyé lọ́run mìlá. Tíra wo ni wọ́n á fún? Wọ́n fún nífà. Bọ́jẹ̀lú ẹ̀sìn ni wọ́n ti tì mọ́lé ìpè ẹ̀yẹ kan chẹ́kì ọpọlọ yẹn. Gbogbo àwọn nábì Ọlọ́run ọba, Ọlọ́run láṣọ àwọn àtàmì fún ra nábì, aṣọ àwọn àtàmì fún ìrà nábì. Àwọn èyí tí wọ́n wà, Ọlọ́run sọ̀tàn rẹ̀. Sẹ́yìn tí ò sí ni wọ́n sọ̀tàn rẹ̀ fáwà? Ọ̀rúnmìlà kọ́ wọn náà bá tún wọn ṣe níparí ọ̀rọ̀.